Ayérayé, mo gbé yín ga. Mímọ́ mímọ́ àtóbi jù, ẹ̀yin nìkan nìkan lógo ìyìn ọlá yẹ. Ọlọ́run tèmi, ayérayé, mo mọ̀ wárìrì forúkọ rẹ. Mímọ́ mímọ́ àtóbi jù, ẹ̀yin nìkan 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 lógo ìyìn ọlá yẹ. Mo ní ẹ̀yin ni àpáta mi, ẹ̀yin ni asà mi, ẹ̀yin ni ààbò mi, ẹ̀yin lodi mi. Mímọ́ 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 àtóbi jù, ẹ̀yin nìkan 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 lógo ìyìn ọlá yẹ. Mo ní from the rising of the sun unto its going down, n ò rẹ́ni tó jọ ọ́ tí mo lè fi ọ́ wé. Ayérayé, Ọlọ́run àgbà ńlá, àtórí ẹni tó sunwọ̀n ṣe, bàbá mi, ọkọ mi, Olúwa mi. Mo ní Ọlọ́run wa, ayérayé, mo gbé yín ga. Mímọ́ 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 àtóbi jù, ẹ̀yin nìkan lógo ìyìn ọlá yẹ. Kí ni mo lè dá ṣe láìsí ìwọ bàbá mi? Kí ni mo já mọ́ láìsí ẹ̀yin Olódùmarè? Ọlọ́run wa, ayérayé, mo gbé yín ga. Mímọ́ mímọ́ àtóbi jù, ẹ̀yin nìkan lógo ìyìn ọlá yẹ. Bẹ́ẹ̀ ni, mímọ́ mímọ́ àtóbi jù, ayérayé, àgbé yín ga. Ẹ̀yin nìkan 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 náà lógo ìyìn àti ọlá yẹ. Nítorí pé from the rising of the sun unto its going down, kò sẹ́ni tó jọ ọ́, kò sẹ́ni tá a lè fi ọ́ wé. Bí ọjọ́ ṣe ń mọ́, bẹ́ẹ̀ bí òòrùn ṣe ń wọ̀, ẹ̀yin nìkan náà ló yé, ẹ̀yin nìkan ló mọ̀ ọ́. A gbé yín ga, a ṣe yín lọ́ba. Ẹ̀yin nìkan lógo ìyìn ọlá yẹ. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, ẹ jẹ́ jọ máa gbé Ọlọ́run ga, ẹ jẹ́ jọ máa yìn ín lógo, nítorí pé òun nìkan náà ni a tóbi jù ní ayé yìí, kò sẹ́ni tó tún tó o. Ká jọ máa ṣe lọ́ba, ká jọ máa yìn. Kí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín gangan náà ni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin tèmi, ẹ ti sọ wípé Holly baby peperempe, oya peperempe, Holly baby sugar sugar. Bẹ́ẹ̀ tí ń kọ́ fún mi nìyẹn. Ẹ̀yin tèmi tí ẹ wà nílé, ẹ ti mọ̀ wípé láìsí ẹ̀yin kò sí èmi, láìsí ẹ̀yin kò sí èmi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlá, ẹ jẹ́ n tí ẹ máa kọ́kọ́ fi àsìkò yìí kí n máa fi kí yín pé ṣàlàáfíà lẹ wà, ṣé dáadáa ni mo bá yín. Gbogbo yín tí ẹ máa ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, tí ẹ máa ń sọ pé Ọlá, a gbádùn ètò ẹ lánàá, a gbádùn ètò ẹ níjẹta, ẹ ṣé gan ni. Nítorí tiyín náà mo ṣe jókòó sí bíbá yìí lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ ni. Ẹ sì mọ̀ pé tí n bá ti wá nírú àwọn àyájọ́ báyìí, èmi àti àwọn gbajúgbajà, àwọn tó ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà lájìjọ máa ń dé. Lénìí, a tún sọ̀rọ̀, ilẹ̀ ó tó kún náà ni, ilẹ̀ ó kún. Tó bá tó àsìkò, ó mú ojú wọn, ń mú wá fún yín. Ọ̀rọ̀ tá a fi ṣíra wa létí lénìí, ó ní mo pe àkórí ẹ̀ ní òdì yíyàn. Òdì yíyàn. Kí ni à ń pè ní òdì yíyàn? Òdì yíyàn ó jẹ́ ohun tí ò dáa. Òdì yíyàn ó sì tún jẹ́ kí èèyàn máa ní ọmọlàkejì ẹ̀ sínú ní aburú. Kí èèyàn máa di ọmọlàkejì ẹ̀ sínú. A pé lágbájá ṣẹ̀ mí, n sì ní kí i mọ́, táwa méjèèjì ó fi wọlé Ọlọ́run sùn. Ah! Kí ló dé? Kí ni ìbá le tó bẹ́ẹ̀? A pé lágbájá ṣẹ̀ mí, n sì lè dáríjì tí Jésù èdè. Ah! Òdì yíyàn. Kí ló máa ń fà á Tí a fi máa ń bára wa yan òdì. A pé, ó ṣe ohun tí ò dá fún mi, kíni kan, kíni kan. Nígbà èèyàn bá sì ṣe ohun tí ò dá fún ọ, ilé ayé la ti bá a. Tẹ́ ẹ bá sì jọ sọ ní tùbí ǹlùbí, kó sì tán síbẹ̀. Tí lágbájá bá ṣe nǹkan tí ìwọ ò nífẹ̀ẹ́ sí, ó ṣe pé lágbájá, kó pé à, àǹtí lámọyín o, àǹtí làkàṣègbè o, ń tẹ́ ẹ sì ṣe yìí kò sì dùn mọ́ mi nínú, kò sì tẹ́ mi lọ́rùn, èmi ò sì nífẹ̀ẹ́ sí i. Kí àǹtí lámọyín sì pé, à, ó sì mọ́ bínú, yìí sì mọ̀ pé ohun tí mo ṣe yìí kò dáa tó. Kí gbogbo ẹ̀ sì tán síbẹ̀. Ṣùgbọ́n nígbà lágbájá bá pè ẹ́ wípé à, ẹn tó ṣe yìí ò tẹ́ mi lọ́rùn, kò dáa tó. Ṣùgbọ́n fún ìwọ láti lè sọ pé à, ó sì mọ́ bínú, kí gbogbo ẹ̀ tán síbẹ̀, kò ní ṣe é ṣe. Ó mọ̀ pé, bí mo ṣe fẹ́ ṣe nu o, èmi mo jàre o, nìkan kìnìkan o. Òdì yíyàn ó bá bẹ̀rẹ̀. Ìwà tí ò dáa tó jìnnà sí ìwà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni. Ìwà tí kì í jẹ́ kí èèyàn rí àánú gbà ni. Bẹ́ẹ̀ bá ṣẹra yín, ẹ sì pera yín, kí ẹ sì jọ sọ ní tùbí ǹlùbí, kí gbogbo nǹkan sì padà sí bí tí ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Èwo wá ni kí ẹ wá dira yín sínú. Nígbà òdì yíyàn bá ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ orú nǹkan ni ó bẹ̀rẹ̀. Àrán kan, èdè àìyedè, ìṣekúpara ẹni. Èmi tí ẹ máa ń sọ, tí a bá ń sọ̀rọ̀ ìṣekúpara ẹni, kò dìgbà tí ẹ bá gbé ọ̀bẹ sókè tí ẹ fi dúra yín lọ́rùn. Nígbà ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ara yín láburú lẹ́yìn ìkọ̀rọ̀, ẹ ti ń ṣekúpara yín díẹ̀díẹ̀. Nítorí àìmẹ́ni nínú ẹni, ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ fún, ẹ mọ ìhà pàápàá tó kọ sí ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀. Òdì yíyàn kì í ṣe ohun tó dáa, kì í ṣe ohun tó bójú mu, kì í sì jẹ́ kí àwùjọ kó tẹ̀síwájú, kì í jẹ́ kí ìfẹ́ pàápàá kó gbòòrò láàárín gbogbo èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ibi lòdì yíyàn ti lè wá láàárín lọ́kọ-láya o, láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́, alábàágbé sálábàágbé, alájọṣiṣẹ́pọ̀, gbogbo ibi tí a bá ti bá ara wa láàárín ọmọ ìyá gan. Àwọn míì sì ń ṣekúpara wọn. Lábẹ́lẹ̀ ìtàsé ńbo ni ó ti bẹ̀rẹ̀, níbi òdì yíyàn ni ó ti bẹ̀rẹ̀ kínkín. Ẹ dákun, ẹ jẹ́ ká jìnnà sí ìwà, ká máa yan òdì, nítorí pé ìwà tí ò dáa ni, ìwà tí inú Ọlọ́run pàápàá ò dùn sí ni. Ètò ìjíròrò òwúrọ̀ sì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ mi kí n fi rajó. Tí n bá fi máa padà dé, èmi pẹ̀lú àlejò mi náà làjọ máa dé. Ẹ kú ìkàlẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. Máa padà bọ̀. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà, ẹ kú iṣẹ́ takuntakun náà.
Yes ma.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín o. Ẹ káàbọ̀ sórí ètò, dáadáa lẹ dé.
Dáadáa.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wà lálàáfíà.
Olúwa ṣeun. Mo tiẹ̀ ti rí pé gbogbo ilé wà lálàáfíà. Nígbà àwọn bàá mi gan, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n sì tún ṣe yàyà mẹ́fà sí. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ takuntakun.
Olúwa ló ń ṣiṣẹ́.
Àlejò mi, ará lè ti rí ojú yín.
Yes.
Wọ́n sì fẹ́ mọ̀ yín. Ẹ wá bá mi dárúkọ tí yín fún àwọn ará ilé.
Alátìlẹ́yìn mi ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní dojú tì mí o.
Bẹ́ẹ̀ni o.
Ọba tí mo ké pè lájò tó jẹ́ nílé, kò ní jẹ́ kọ́ta yọ mí. Orúkọ mi ni Lady Evangelist Juliana Ọláwọlé, aka Alátìlẹ́yìn mi.
Kẹ́nẹ̀.
So Alátìlẹ́yìn mi yẹn ni gbogbo ènìyàn mọ̀ mí sí, tó jẹ́ stage name mi.
Kẹ́nẹ̀.
So
Mo ṣà ń gbọ́. Orúkọ mi ni Lady Evangelist Juliana. Á ga jù, ó ga jù lórí ètò lẹ́ni. Yóò ga bí ó ṣe lọ náà lẹ ti ń rí òun díẹ̀díẹ̀. Nígbà mo ní ẹ bá ń dárúkọ yín ni mo pè. Wọ́n sì ti ń bá mi fi logo tí wọ́n hàn yín díẹ̀díẹ̀. Nígbà mo ń gbọ́ Alátìlẹ́yìn mi ni, èmi gan mo rí kan.
Yeah.
Ṣé ká túlẹ̀ ni?
Ẹ jẹ́ àtúlẹ̀.
Ká túlẹ̀.
Okay now.
Ṣó yá ni?
Ó yá.
Àhá, ẹ mú sùúrù.
Yes,
Ẹnìkan lẹ gba iṣẹ́ orin ẹ̀mí níbi tá a jókòó sí ilé ni.
A lè kú òǹbí kájọ wá di olórin ẹ̀mí.
Yes.
Kí ni àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe?
Well, iṣẹ́ tí mi máa ń ṣe náà ni, well, òun ni kí n tó sọ gan, àwọn èèyàn gan ti mọ àwọn tó ń wò wá nílé.
Wọ́n ti mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé mi gan ti mọ̀ kẹ́ ẹ tó sọ.
Iṣẹ́ orin ni mo gbà ní tìkútìyè. Bí n ṣe máa ń sọ ní everywhere. Iṣẹ́ tí mò ń ṣe ni iṣẹ́ orin kíkọ.
Èmi sì rò pé àwọn iṣẹ́ mi tútù wà, òun ló jẹ́ kí n béèrè bẹ́ẹ̀.
Iṣẹ́ orin kíkọ ni mò ń ṣe.
Òun nìkan. Ẹ mú àwọn kéékèèké díẹ̀ díẹ̀ mọ́.
A kò ní àwọn Petty petty because ẹ mọ̀, iṣẹ́ orin yìí náà kò ń ṣe pé ojoojúmọ́ náà. So I have small business tí mo tún ń ṣe náà.
Ẹ tún ń ṣòwò.
Tí mò ń ṣe pẹ̀lú ẹ̀.
Mọ iṣẹ́ orin.
Mọ iṣẹ́ orin.
Òwò yẹn ẹ fẹ́ ká wàá mọ̀. Irú kí lẹ máa ń, kí ni àwọn nǹkan tẹ́ fi ń ṣòwò? Ṣaṣọ lẹ̀ ń tà ni? Ṣé irun lẹ̀ ń dì ni?
A kò ní small school tí à ń operate. Big school by His grace.
Big ni, bẹ́ẹ̀ ni.
Yeah.
Tó tóbi, tó tóbi, tó tóbi báyìí ni.
Yes.
Ẹ tún jẹ́ adarí nílé ìwé tẹ́ dá sílẹ̀ ní tìyín.
Ìwé, bẹ́ẹ̀ ni. Yes, ma.
Bẹ́ẹ̀ tí ń kọrin ẹ̀mí, ẹ sì tún ṣe olùkọ́ni. Ṣé ẹ ní ìmọ̀ nípa olùkọ́ni ni? Ṣé ẹ lọ kọ́?
Yeah, mo ní ìmọ̀ because I have my NCE certificate ní ọwọ́ mi. So mo lọ fún training ẹ̀ náà. Wọ́n ń pè ní olùkọ́ àbí iṣẹ́ olùkọ́ ṣá. Mo lọ fún training ẹ̀, so I have the certificate, everything pertaining to school stuff. Mo ní lọ́wọ́.
Ẹ mú sùúrù, àmọ́ pé olùkọ́ ni yín. Ẹ sì ti bẹ̀rẹ̀ sí ní ṣèbò.
Yes, ma. Ẹ má bínú.
Kaftan Television Yorùbá náà sì ń pè bí.
Ẹ má bínú, ẹ̀yin ará ilé.
A sì ń gbọ́ ẹ sì mọ́ dá ọkọ̀ yín lẹ́ẹ̀kan. Mo gbọ́ Juliana, torí mo mọ̀ pé àwọn ìyá wa kì í ṣe orúkọ Yorùbá. Ṣùgbọ́n àwọn ìyá wa ń tẹ́, ó mọ̀ gbọ́ Julie. Ẹ tún wá fi Olúwọlé sẹ́yìn ẹ̀.
Ọláwọlé, yeah.
Ọláwọlé, ẹ̀hẹn. Ó ti túmọ̀ sí pé ọmọ Yorùbá pọ́nbélé. Ọmọ ìlú wo ni yín?
Ah, ọmọ Ẹdó ni mí tí mo lọ fẹ́ ọmọ Yorùbá.
Ọmọ Ẹdó. Ó dáa, ọmọ Ẹdó náà Yorùbá náà ni.
Yorùbá náà ni, it's part of Yorùbá.
Àti súnmọ́ra wa.
A ti pòpọ̀, ó ti di kan.
Afẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Afẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ó dáa, Yorùbá pọ́nbélé láàsọ̀ lórí ètò lénìí.
Kò sí wàhálà.
Àǹtí mi alátìlẹ́yìn mi, iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tí yín, kí lẹ ṣe rí i sí?
Iṣẹ́ orin ẹ̀mí ó jẹ́ ohun tó ní agbára. Iṣẹ́ orin ẹ̀mí, nǹkan tá a bá pè ní nǹkan ẹ̀mí, èèyàn ò gbọdọ̀ try láti kọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Ohun tá à ń pè ní ẹ̀ṣẹ̀, èèyàn gbọdọ̀ yẹra fún pátápátá. Lótìtọ́ kò sẹ́ni tó pé.
Bẹ́ẹ̀ni.
Olúkálùkù náà ń ṣọ́ra ni. Lórúkọ Jésù, Sátánì ò ní yá wa lò.
Àmín.
Àwa tó ń pè nígbà olórin ẹ̀mí lélẹ̀, olórin gbogbo àwọn èèyàn, àwa ló focus lé, mi mọ Yorùbá ẹ̀ láti gbé kalẹ̀.
Àyín náà wọ́n ń wò ni.
Àwa ló ń wò, ẹni tó bá dẹ̀ ń wò kò ń wòran. So in anything tá a bá fẹ́ ṣe láyé yìí, èèyàn dẹ̀ tún gbọ́dọ̀ gba ìtọ́ni Ọlọ́run. Ìwọ tó bá ti gbẹ̀mí mímọ́ láàyè nínú ayé ẹ ni o. Ẹni tí ò bá gbẹ̀mí mímọ́ láàyè nínú ayé ẹ, wàá kàn rí pé o ṣàkàn ń ṣe gbogbo ẹ̀ náà ni, kò ní sí ìtọ́ni kankan. Ṣùgbọ́n tó bá tẹ̀ fẹ́ kọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀, ẹ̀mí mímọ́ inú ẹ̀ á tẹ́ lólobó ní pé, "Ah, ọmọ mi, ẹ̀ṣẹ̀ ni mo fẹ́ kọwọ́ bọ̀ yìí," torí pé iṣẹ́ tí ó tiẹ̀ ṣiṣẹ́ mi go ò ṣiṣẹ́ mi. Ẹni iṣẹ́ téèyàn bá ń ṣe, ó gbọ́dọ̀ wà ní mímọ́. So iṣẹ́ ẹ̀mí tá à ń ṣe yìí, a gbọ́dọ̀ kíyèsára. So bí mo ṣe
Bẹ́ẹ̀ ṣe rí orin ẹ̀mí sí nìyẹn.
Mo ṣe rí orin ẹ̀mí sí.
Iṣẹ́ orin ẹ̀mí tá à ń sọ̀rọ̀ yìí náà, ṣé gbogbo àwọn tí wọ́n wá ń ṣe, tí wọ́n wà nídìí ẹ̀, kí n sì tún lo èdè tí Ọlọ́run gbà fún, ṣé gbogbo wọn náà wà ní ẹni ẹ̀mí?
Olúkálùkù ló mọ ìhà tó kọ sí Ọlọ́run. Èmi ò lè ṣèdájọ́ o.
Ẹ kì í, àìmí gan tí ẹ ní ẹ ṣèdájọ́.
So èmi ni mo mọ bí mo ṣe ń pe Ọlọ́run mi tó ṣe ń jẹ́. So ìwọ tó ń pe rẹ̀ lólórin ẹ̀mí, tó bá ń purọ́, tó wà ní kọ̀kọ̀, tó ń ṣe nǹkan tó dáa, tó dẹ̀ bọ́ síta nígbà, "Ó yá, everybody, ẹ pariwo hallelujah." Ọlọ́run á dẹ̀ máa fídíò ẹ báyìí pé, "Ah, olórin ẹ̀mí dẹ̀ lélẹ̀." Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run ń fún wọn lẹ́gba ní kọ̀kọ̀, kò lè hàn sáwọn èèyàn ni. Because ohun èlò mímọ́ òun la gbé dání. Lótìtọ́ mo ti sọ lálákọ̀ọ́kọ́, kò sẹ́ni tó pé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tún wo nǹkan tó gbé dání yẹn. Àwọn ló wá ní nǹkan tí mò ń ṣe Ní kẹ́ wò mí mọ́ ṣe máa ń pè dé yẹn.
Do what I say.
Nǹkan tí mo sọ So wo tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, A gbọ́dọ̀ kíyèsára.
Don't do what I do. Tí mò ń ṣe, ẹ mọ́ ṣe. Tí mò ń sọ ní kẹ́ ẹ mọ́ tẹ̀lé.
Àwa ni Bíbélì táyé ń kà ń sìn. So wọ́n tó bá pèrè ní olórin ẹ̀mí tó yẹ pé nǹkan míì ló ń ṣe kọ̀kọ̀, ó ń ṣe yánmayànma, oríṣiríṣi là ń gbọ́ bẹ́ẹ̀, kó kan mí. Èmi ní kí n roko mọ́ ti tèmi.
Ọlọ́run dákun.
Yes, èmi ní kí n roko mọ́ ti tèmi o. So nígbà tó bá di ọjọ́ ìdájọ́, gbogbo wa la ó ṣèṣirò.
A ṣèṣirò.
So bó bá pèrè lólórin ẹ̀mí, lóòótọ́ ẹlòmíì ò fẹ́ kọwọ́ bo ẹ̀ṣẹ̀ mà, ṣùgbọ́n ọ̀rẹ́ tá à ń kó ń kọ́. Mo fẹ́ dàbí ọ̀rẹ́ mi ṣe dà, èmi náà fẹ́ ṣe bí ọ̀rẹ́ mi ṣe ṣe. Ṣó bá lànà tiẹ̀ mu? Ṣó bá ògo tiẹ̀ mu? Ògo yàtọ̀ sógo. Àwọn ògo kan wà ń pariwo, àwọn ògo kan dẹ̀ wà mà tó yẹ pé lóòtítọ́ ń pariwo bẹ̀t kò ní nìkan pariwo ẹ̀ síta, ṣùgbọ́n Ọlọ́run dá wọn mọ̀. So àwa ní ká mọ ohun tá à ń ṣe.
Èmi tí ẹ máa ń sọ fún àwọn àlejò mi kọ̀ọ̀kan tó bá bá mi lórí ètò wípé ṣé gbogbo olórin ẹ̀mí náà ni Ọlọ́run yàn pé kó lọ́ọ́ máa wàásù fún èèyàn bíi mílíọ̀nù? Ṣé gbogbo olórin ẹ̀mí lọ́lọ́run dá pé kó lọ́ọ́ máa wàásù fún èèyàn ogunlọ́gọ̀? Ṣé kò sí àwọn tí Ọlọ́run pè pé èèyàn méjì péré ń tiẹ̀? Ṣé kò sí ni?
Tá a bá ti mọ láyìn wa, mi mọ Yorùbá ẹ̀, má bínú ẹ̀yin ará ilé.
Ọ̀nà tá a tọ̀ náà ni.
Olúkálùkù gbọ́dọ̀ mọ ibi tí Ọlọ́run pè sí. Mo fẹ́ kọrin, mo fẹ́ kọrin, fine. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ lè kọrin. Kò sí ẹni tí ò lè kọrin.
Bẹ́ẹ̀ ni o gbá.
Ṣùgbọ́n mi máa ń sọ ọ̀kọ̀ọ̀kan, ẹni tí Ọlọ́run pè, òun ni Ọlọ́run yàn. Àwọn ẹlòmíì sọ, àwọn ẹlòmíì Ọlọ́run pè wọ́n ní pé ìwọ ṣáà máa ṣe backup nínú ìjọ Ọlọ́run.
Bíbélì ti sọ ni.
Ṣùgbọ́n torí pé mo fẹ́ ṣe bí lágbájá ṣe, bí
Alátìlẹyìn mi ṣe ń ṣe.
Alátìlẹyìn mi ṣe ń ṣe, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ ń ṣe yàn.
Bẹ́ẹ̀ni.
Ń pé bí alátìlẹyìn mi ṣe ń ṣe, àbí bí Mr. Gbéra ṣe ń ṣe, àbí bí Tọ́pẹ́ Àlàbí ṣe ń ṣe, ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀, wàláì wọ́n á gbẹ́ ẹ mọ́lẹ̀ bọ̀ ni. Torí pé ò béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, ṣé lànà mi lélẹ̀? Èèyàn gbọ́dọ̀ wádìí ohun gbogbo. Ẹlòmíín lóòótọ́ à ń kọ, kò sẹ́ni tí ò lè kọrin.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣé Ọlọ́run pè ẹ́ sí ìlànà yẹn ni pé, ah, ọmọ mi, gbé orin yìí, iṣẹ́ tí mo pè ẹ́ sí ni ẹ rí ó yàtọ̀.
Máa kọ́nu balùwẹ̀.
Olórin pọ̀ lótìtọ́.
Pọ̀ rẹpẹtẹ.
Ṣùgbọ́n anointing mi máa ń sọ fún àwọn èèyàn, Anointing yàtọ̀ o.
rẹpẹtẹ.
Ẹlòmíì á gbà á kọ́, wọn ò ní gbọ́. Kò ń ṣe tèpè. Ẹlòmíì á, ọ̀run ti ṣí.
Ọ̀run ti ṣí.
So olúkálùkù kó mọ ìlànà, kó mọ ibi tí Ọlọ́run pè sí. Nǹkan tí mo fẹ́ kàn fẹ́ mú jáde nìyẹn fún gbogbo ẹni tí ó ń gbọ́ ní ilé.
Tẹ̀kàn fẹ́ mú jáde.
Lóòótọ́ òun kọrin, ǹjẹ́ Ọlọ́run pè ẹ́ sí igbá orin yẹn láti máa kọ́? Ẹlòmíì inú ìjọ Ọlọ́run lọ́lọ́run pè sí, ó yá, ṣáà máa kọrin.
Láti máa kọ́. Pè é sórílẹ̀-èdè.
Ẹlòmíì dẹ̀ pè síta, ẹlòmíì Ọlọ́run pè, ẹlòmíì tọ́lọ́run ò pè síta tó bọ́ síta, ọfà ló ń fi ṣeré sà.
Tó pè rẹ̀ síta. Ọfà ló fi ṣeré mà.
Yes o, ọfà ló ń fi ṣeré o. Ó ń ṣeré pé ọ̀rọ̀ ẹnu dùn. Ṣọlọ́run pè ẹ́ síbi tó ń lọ yẹn ni? Ìwọ tọ́lọ́run ò pè síbì kan tó lọ́ ń kọrin pé bí mọ́mí ọlá ṣe ń ṣe yẹn, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹni yẹn iná ń jó lábẹ́lẹ̀ tí àwọn aráyé tí wọ́n Irú èèyàn bẹ́ẹ̀ kọ́ ní gbọmọ ni.
Tí wọ́n tí ì mọ̀. Ìyá wa, a sì tún sọ̀rọ̀ síwájú àti síwájú sí lórí ètò lẹ́ni. A fẹ́ lọ délé agbára báyìí. Ṣé kí n fún yín láǹfààní torí pé ẹ̀yin jẹ́ olórin, bóyá ẹ ní fọ́nrán kan tẹ́ ẹ fẹ́ káwọn aráalé kán rèé bá yín wò báyìí?
Yá, fọ́nrán wà.
Ó yẹ sáré sọ fún wa ká rèé wò.
Alátìlẹyìn mi tí mo ti kọ́kọ́ kọ yẹn, ìyẹn wà, alátìlẹyìn mi ni.
Ṣé ká rèé wò yín o?
Yá, a lè lọ wò ó.
Ẹ jẹ́ ká lọ wo ìyẹn náà báyìí. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán alátìlẹyìn mi láti ọ̀dọ̀ àlejò mi náà ni. Tá a bá fi máa padà dé, á wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ǹjẹ́ Ọlọ́run pè wọ́? Ṣé àbí wọ́n ló sì pe ara rẹ? Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi àjọ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ẹ ti rí i pé bí wọ́n ṣe ń sọ nísìnyí, ẹ ń dùn wọ́n lọ́kàn, ó ká wọn lára gan ni. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ mu tíì, ẹ mu tíì, ẹ mu tíì, torí mo rí i pé bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ wọn ń ka yín là, nítorí ìmọ̀ ń kàyàn là, ìmọ̀ ń kàyàn lára nígbà yìí àwọn èèyàn bá ń ṣe nǹkan Tó sì máa máa ṣe bí ìgbà tí ẹ pé Ọlọ́run ò rí wọn. Ṣùgbọ́n Ọlọ́run sì ń wò wọ́n. Ọlọ́run ń wò wọ́n. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára. Èmi kàn tẹ rọra bèèrè ọ̀rọ̀ kékeré pé iṣẹ́ orin ẹ̀mí o, báwo ni ẹ ṣe rí o? Kẹ́yìn pàápàá kẹ́ ẹ tó tẹnu bọ ọ̀rọ̀. Mo sì tún wá bèèrè lẹ́yìn ẹ̀ pé, ṣé gbogbo èèyàn tí ń kọrin ẹ̀mí náà ni Ọlọ́run pè? Ẹ sì ń ṣàlàyé fún wa. Ẹ jẹ́ ká rọra gbé yẹn tì sí ẹ̀gbẹ́ kan díẹ̀, a sì ń padà bọ̀ ńbẹ̀. Ó ti tó bí ìgbà wo tí alátìlẹ́yìn mi tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ah, àtìgbà tí mo ti wà nídìí iṣẹ́ orin, mo fẹ́ lè sọ pé láti kékeré tí mo ti gbọ́njú, bóyá bí 5 years. Láti bí 5 years, torí ìgbà yẹn náà children choir láti bẹ̀rẹ̀. Àwa yìí náà a máa ń wọ white nígbà yẹn, white, pure white. Ó tún yá ayé sí ìpele white and black. Nígbà yẹn mo sì rántí, memory yẹn wà lórí mi, iwájú ni máa ń wà. Ní ìgbà yẹn, white tèmi ó ní okùn ní ẹ̀yìn tí máa ń so. A máa máa kọrin yẹn gbà yẹn: "Ẹ kíyèsí ọ̀nà yín, gbogbo ọkùnrin ìjọ, ẹ̀yin ni ìyọnu ayé", bẹ́ẹ̀ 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 lọ sórí yẹn. Gbogbo memory ó sì wà ní orí mi. Láti ìgbà èwe ni mo ti bẹ̀rẹ̀ orin kíkọ.
Láti ìgbà èwe lẹ ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìgbà wo lẹ́yìn alátìlẹ́yìn mi wá wò pé, iṣẹ́ orin kíkọ, ó dà pé, ṣéńjì díẹ̀ wà nínú ẹ̀ o, ó dà pé ń mú lọ́kùnkúndùn o? Ìgbà wo lẹ wá mú lọ́kùnkúndùn?
Ìgbà tí mo mú lọ́kùnkúndùn, tí mo mú lọ́kùnkúndùn yẹn, mo fẹ́ lè sọ pé láti 2010.
2010.
2010. So 2015 mo wá release album Alátìlẹ́yìn. Àmọ́ ò dédé release album yẹn náà. Mo ní àwọn ìpèníjà kan ní ìgbà yẹn, àwọn làkọjá kan, ṣùgbọ́n Ọlọ́run ti mú mi borí ẹ̀ pátápátá.
Àwọn ló wá mú alátìlẹ́yìn mi wá.
Àwọn challenges yẹn ló mú alátìlẹ́yìn mi yẹn wá. Ta sọ di orin. Because kò séèyàn tí mo lè pè. Ìyá ò lè ràn yàn lọ́wọ́, bàbá ò lè ràn yàn lọ́wọ́, ọ̀rẹ́ ò lè ràn yàn lọ́wọ́, àfi Jésù Kristi. So òun ni mo sátì. Mo pè é ní alátìlẹ́yìn mi. So ibẹ̀ ni orin yẹn ti jáde wá.
Ibẹ̀ lórin ti jáde. Ó túmọ̀ sí pé láti bí ọdún 10 sẹ́yìn lẹ ti wá mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn.
Iṣẹ́ yẹn
Bí bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn olórin ẹ̀mí, ẹ̀rẹ́ lòmíì yóò gbé 20 years on stage bọ́ta.
No, no, no.
Ẹ wàá mọ̀ wo pé ẹ jọ̀, tá a bá kà ní ení èjì ẹ̀ta gan, mélòó ni ọmọ ọdún ọjọ́ orí lámọ̀yìn yìí tí ó ṣe 20 years on stage?
Stage.
Nítorí àwọn èèyàn tá a bá ti bẹ̀rẹ̀ sí ní kọrin ẹ̀mí, bóyá ọjọ́ tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní kọ ẹ ó ṣe o Jésù, tí wọ́n ti pè ọ́ jáde pé kó wá kọ praise and worship ní ṣọ́ọ̀ṣì, wọ́n ti gbà pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kò rí bẹ́ẹ̀ ní ayé àwọn bàbá wa. Tán bá tiẹ̀ máa sọ pé mo fẹ́ ṣe 20 years on stage, wọ́n á ṣí ọjọ́ tí wọ́n kọ́kọ́ ṣe àwo orin àkọ́kọ́, Ọdún tí wọ́n ṣe àwo orin àkọ́kọ́ jáde, wọ́n á fi ṣe 20 years on stage, àbí 10 years on stage, àbí 5 years on stage.
àkọ́kọ́ yẹn.
Ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ mọ́.
Àwọn kí ni ẹ̀yin tí ẹ rò pé ó ń fà gbogbo irú àwọn nǹkan báyìí?
Mo fẹ́ dàbí ọ̀rẹ́ mi ṣe dà. Òun lè mi kọ́, as in, nǹkan tẹ́lẹ̀ tí gbá ń ṣe, èmi náà fẹ́ ṣe, mo fẹ́ lè bá. And ó ẹ̀dẹ̀ mọ ìpè tí Ọlọ́run pè olúkálùkù. Mo máa ń sọ.
Ẹ ṣe ń tẹnu mọ́ náà nù.
Mo ń tẹnu mọ́. Ó mọ̀ pé tí Ọlọ́run pè olúkálùkù, pé èèyàn kan dìde léni, Ọlọ́run ti fàṣẹ sí ni o. Àsìkò tí ẹ ń bọ̀, ìyẹn tó bá jẹ́ pé Ọlọ́run pè ẹ́ sí line yẹn. Bọ́lọ́run ò bá pè wá, kàn máa gbàdúrà náà ni. Nígbà tó bá gbàdúrà títí tó bá rí pé Ọlọ́run máa ń dáhùn àdúrà, torí pé tó bá jẹ́ pé ọ̀nà tí Ọlọ́run fẹ́ kó o tọ̀ ni. Ẹ̀rí ẹlòmíì nígbà tó bá lè ní sùúrù fún àsìkò Ọlọ́run, ó máa lọ tójú bọ̀ nǹkan tí ó lè tójú bọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n á rè tójú bọ̀ ohun tí ò ṣe tí ò ní ìtumọ̀.
So irú wọn yẹn dẹ̀ lélẹ̀, mi rò pé kò gba gbogbo ẹnu mi. Ṣé irú wọn yẹn máa ń pẹ́? So díẹ̀díẹ̀ ni gbogbo tún mí o fún èmi.
Kì í pẹ́.
Díẹ̀ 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 díẹ̀, tó bá tó gbà àti àkókò, òkìkí á kàn.
Òkìkí á kàn. Àwọn aráalé, ẹ̀yin aráalé, ẹ ti ń gbọ́ àmọ̀ràn àlejò mi, àmọ̀ràn ni wípé ká mọ ohun tí Ọlọ́run ti ẹ̀ kọ́kọ́ pè wá sí, ká tó yé sáré mọ́tò, kọlù kẹ̀kẹ́ káàkiri.
Òkìkí á kàn. kọlù kẹ̀kẹ́.
Alátìlẹ́yìn mi, láti bí ọdún 10 tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ṣé lẹ́yìn album alákọ̀ọ́kọ́ yẹn, ṣé ẹ ti wá ṣe album míì?
Yes, Yeah, mo ṣe single kan, Ayé Mi Gbéra. So album kan náà ti wà ńlẹ̀, Kòró ọ̀nà kòró yìí náà ni k'Ọlọ́run ṣàánú wa. But by next year, that Outstanding Glory, that's the title of the album.
K'Ọlọ́run ṣàánú. Ògo tó tayọ.
Outstanding Glory.
Ìyẹn tó track mélòó nínú ẹ̀?
Tó track márùn
Nínú ẹ̀.
Yàtọ̀ sí single track tí mo ṣe, Ayé Mi Gbéra.
Ẹ ṣe bí Ayé Mi Gbéra náà á tún wọnú Outstanding Glory.
A gbọ́dọ̀ wọnú ẹ̀, ó máa wọnú ẹ̀.
Ó ti di bíi mẹ́fà nìyẹn.
Torí pé Ayé mi ti gbéra, ayé mi ti yàtọ̀.
Ẹ tiẹ̀ fẹ́nu yín gan kọrin fún wa ní sísọ yá.
Ògo yẹn Ayé mi gbéra nílẹ̀ o. Ògo ayé mi gbéra nílẹ̀ o. Dìde tán ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Ó dé.
Ògo Olúwa sì yọ lára mi o. Ayé mi gbéra nílẹ̀ o.
Ayé mi gbéra.
Ayé mi gbéra nílẹ̀ o.
Ó yá.
Mọ̀mí ọlá.
Ẹ́.
Ayé mi gbéra nílẹ̀ o. Ẹ fi jó sí, ẹ fi jó sí. Dìde tán ìmọ́lẹ̀.
Ẹ́.
Aláyé nítorí ìmọ́lẹ̀ rẹ dé. Ó jẹ́ sọ̀rọ̀ sókè. Ògo Olúwa sì yọ lára mi o. Hey, ayé mi gbéra nílẹ̀.
Ọjọ́ tí ń lọ kí n fi yún lé. Ọ̀gá.
Yes, ma'am.
Ayé Mi Gbéra yìí, ṣé ó ti wà níta?
Yeah, àwọn èèyàn ti ń download ẹ̀ lórí Audiomack ló wà.
Sí àwọn Ok, lórí Audiomack ló wà. Alátìlẹ́yìn Mi singer, àbí?
Alátìlẹ́yìn Mi. Tó bá ti click lórí Alátìlẹ́yìn Mi, á gbé jáde.
Á gbé jáde. Gbogbo yín tẹ̀sí sí ràn ògo ayé mi gbéra nílẹ̀ o. Ẹ̀hẹn. Wọ́n ti sọ bí tẹ́tì rí download fún yín. Alátìlẹ́yìn mi.
Ma?
Ẹ ń sọ̀rọ̀ àwọn ìpèníjà kan tó gbé orin Alátìlẹ́yìn Mi jáde wá ní àwọn àsìkò ìgbà yẹn.
Alátìlẹ́yìn.
Ẹ ṣé, ká wá kúkú sọ wípé nítorí àwọn ìpèníjà yìí ni orin yìí ṣe jáde. Àwọn ìpèníjà tí ẹ̀ ń là kọjá ńgbà yẹn, òun ló gbé orin yẹn jáde. Òun ni àwọn nǹkan òun ló gbé orin Alátìlẹ́yìn Mi yẹn jáde.
Ló gbé orin Alátìlẹ́yìn Yes, ma.
Òun ló gbé jáde.
Yes, ma.
Ṣé gbogbo track tó wà nínú ẹ̀ náà ni àwọn ìpèníjà yẹn gbé jáde?
No. Ó já sọ́pẹ́. Ojú rí lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n mo fògo fọ́lọ́run. Ṣebí Julie leléyìí.
Julie ni o.
Julie rè nà.
Julie tó ń shine proper.
Julie. Hey, mo kàn fi gbogbo dá gbogbo ògo padà sí ọwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Sùúrù ó mú ohun rere jáde. And challenges, ìpèníjà, ó dá nínú ayé ẹ̀dá o.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ní ìpèníjà tó ní ológo kan rọ́ ló pa. Yes.
Ẹ sọ lára àwọn ìpèníjà yẹn.
It's good to have challenges.
Ẹ sọ lára àwọn ìpèníjà yẹn díẹ̀díẹ̀ fún wa nítorí káwọn aráalé kan lè kọ́ ẹ̀kọ́.
Yes, ma.
Ṣé ó tún ní orin kan tí Alátìlẹ́yìn Mi fẹ́ ká lọ wò torí a fẹ́ sáré dé ilé agbára?
Alátìlẹ́yìn Mi yẹn náà ni pẹ̀lú Ayé Mi Gbéra Nílẹ̀ yẹn, kó lọ download ẹ̀.
Kó lọ download ẹ̀. Ẹ jẹ́ ká dé ilé agbára, ká lè fi ẹsẹ̀ ká lè fi rajó díẹ̀. Nígbà tá a bá fi máa padà dé, a wá tẹ̀síwájú. Alátìlẹ́yìn Mi wà níbí, wọ́n fẹ́ sọ lára àwọn nǹkan tó ti dàbí ìpèníjà fún wọn ká lè mú ẹyọ kan tàbí méjì nínú ẹ̀. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Àlejò mi àwà wọ́n wà níkàlẹ̀, wọ́n ń bá wa sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ kú àtótónu látàárọ̀.
Yes, ma.
Ẹ̀yin ará ilé, dá mi lójú pé ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti ń bá wa sọ. Kó tó di pé àwa lọ sókè lọ́hùn tá a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀, wọ́n ń sọ fún wa pé àwọn ìpèníjà, àwọn ohun tó dàbí ìpèníjà, eléyìí tó tiẹ̀ wá tó débi tí wọ́n fi ṣe àwo orin. Èmi wá ní pé wọ́n á sọ díẹ̀ fún wa kí àwa náà tá à ń larú ìpèníjà bẹ́ẹ̀ kọ̀ọ̀kan lé kọjá ká lè kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì. Ẹ ìyá wa, bóyá kí ẹ tẹ̀síwájú láti ibi tí a sọ̀rọ̀ yẹn dé.
Ah, gbogbo ògo jẹ́ ti Ọlọ́run bí mo ṣe ń sọ. Mo rántí náà lọ́dún náà nígbà tí mo marry. Wedding mi pé ọdún kan. Lórúkọ Jésù, a ò ní ṣọ̀fọ̀ ọkọ.
Àmín Jésù.
Àtàwọn aráalé, ẹni tó bá lè ṣàmì kó ṣàmì.
Àmín o.
Ó ní sopọ̀ ọ̀sán gangan o.
Àmín.
Wọ́n ní sọ pé ṣé kò gbàdúrà ní, ṣé wọn ò rí ni?
Wedding yẹn pé ọdún kan náà ní ọdún náà lọ́hùn ni. Ọkọ mi lọ ibi iṣẹ́ ni, ló ní accident.
Kábíyèsí.
Eléyìí tẹ̀ ti dọ́run padà, kò yẹ pé kíní. Téèyàn bá ti wà ń coma, kí ló tún kù? Mo dẹ̀ gbé ọmọ kókó lọ́wọ́, ọmọ ọdún 1 ní ìgbà yẹn. So yẹ pé ó lé bóyá bí 3 months tí ọkọ mi fi wà ní hospital. Kó jẹ́ pé obìnrin nìkan. Nígbà tó rọ́pò ẹ̀ tó ń la ará obìnrin mi tó yẹ pé ó máa ya dànù ni, ó máa tú dànù because the case is ó tá bá ní nǹkan critical tó ń ṣe x-ray orí, x-ray eyín, x-ray ẹsẹ̀ and owó iyebíye, but mo kọ̀ kò ní ìdá tó tónu náà ju pé kí n kọ̀ dá gbogbo ògo padà sí ọwọ́ Ọlọ́run.
Yóò pé kò kú tí ì pẹ́.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yẹn ó dúró tì mí ní ìgbà yẹn ní ọ̀hún, ní ìgbà yẹn lọ́hùn, bí Yorùbá ṣe máa ń sọ. Gbogbo ògo ni mo dá padà sí ọwọ́ Ọlọ́run. And in any challenges, ká ní sùúrù. Ìgbéyàwó ó ní di ọ̀pọ̀lọpọ̀ sùúrù o. Àwọn míì wà tó yẹ pé yóò lè máa sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n tó bá ní sùúrù, ẹlòmíì àwọn òǹgbẹ ṣé wọ́n dẹ̀ ti máa rí ṣáá ni mo ti máa rí ìwọ torí kónkólò yẹn kò ń ṣe kíní lọ́ fi ń ṣe, kò ń ṣe stature lọ́ fi ń ṣe Ẹ kónkólò kò ń ṣe stature.
Kì í ṣe stature.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mẹ́ta ti jábọ̀. Mo dẹ̀ ti ń ṣe sí mi lọ, màá tún máa package ara mi lọ ní ìráyè.
Àbí?
You understand?
Ọ̀nà package o.
But mo kàn gbàgbọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ìpèníjà yẹn, Ọlọ́run ti bá mi pa á lẹ́nu mọ́.
Olúwa ṣeun.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọkọ mi wà láyé lé ní báyìí. Ó wà láyé. Ọlọ́run á dẹ̀ lọ́ra ẹ̀mí, Ọlọ́run á lọ́ra ẹ̀mí, á lọ́ra titi yín náà.
Lágbára Ọlọ́run. Àmín o.
Ẹ jọ bára yín báyìí, ẹ bá dalẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín, àmín.
So ohun tá dẹ̀ lè pè ní ogun ikú lórí ayé mi àti ẹ̀yin. Mo ti fi ń sọ̀rọ̀ bíi wòlíì. Ẹ má bínú.
Wòlíì náà nìyí.
Ẹ má bínú, mo ti ń sọ̀rọ̀ àṣẹ.
Wòlíì ni iṣẹ́ wòlíì lẹ.
Ohun tá bá pè ní ikú, ọ̀run rè dànù lórí ìṣẹ̀dá wa.
Àmín.
Lórúkọ Jésù, a ó pẹ́ láyé.
Àmín o, àmín.
So, ó jẹ́ bí
Ẹ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tẹ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbéyàwó àti gbogbo ẹ̀ àti bí mẹ́ta ṣe ti jábọ́.
Ó ti jábọ́, mo dẹ̀ tún sì dúró re.
Mo ní torí a rí i pé ẹ ṣe ayẹyẹ ọdún 10 nínú ìgbéyàwó. Ẹ̀yin ará ilé, ẹ̀yin fine boys tẹ wá lé, ẹ rí i pé ilé ti kún.
Ilé ti kún o.
Ayẹyẹ ọdún 10 nínú ìgbéyàwó.
Ilé ti kún.
Ẹ jẹ́ n gbà ládùrá pé ìgbéyàwó yín a máa tẹ̀síwájú àti síwájú sí lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní ráyè nínú ilé yín.
Àmín Jésù.
Ọlọ́run á máa ti ilé yín síwájú àti síwájú sí. Ṣé wá rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ mẹ́nu bà pé nínú ìgbéyàwó ó ṣe pàtàkì kí sùúrù kó kún, kó kún nínú ìgbéyàwó.
Àmín Jésù.
Mo fẹ́ kí ẹ bá mi ti ọ̀rọ̀ yẹn síwájú, kí ẹ fi bá mi gba àwọn ìyàwó ilé àti ọkọ ilé gan. Torí kì í ṣe ìyàwó ilé nìkan ló ń gbéyàwó, ló ń wà nínú ìgbéyàwó, tọkùnrin tó obìnrin.
Àtọkùnrin àtobìnrin.
Ẹ bá mi fi gbà wọ́n nímọ̀ràn ní ìṣẹ́jú 2 ká tó mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ yẹn.
Àti obìnrin àti ọkùnrin tó ń gbọ́ mi nínú ilé, èèyàn gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Àná ẹlòmíì á máa ṣe ọkọ kan òkú kọ́ńbọ̀dù. Àánú mi ò ṣe ẹ́ o. Ìgbéyàwó dẹ̀ lélẹ̀ kò nídìí ọ̀rẹ́ kíkó o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kò nídìí ọ̀rẹ́ kíkó o. Tó bá ti ń kó ọ̀rẹ́, ayé ẹ ti ń bẹ ẹ díẹ̀díẹ̀ nìyẹn. Kàkà kó ní ọ̀rẹ́, àwọn ọmọ tó bí tó máa jèrè wọn, àwọn ní ọjọ́ ọ̀la ẹ, àwọn yẹn gangan ni kéèyàn mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Kéèyàn fi ṣe ọ̀rẹ́.
Kò sí ọ̀rẹ́ kan, this is my best friend, this is my, I love you, I do this, don't dare it yo. So téèyàn bá dẹ̀ fẹ́ kí, téèyàn bá fẹ́ pẹ́ nínú ìgbéyàwó, èèyàn gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. O ò gbọ́dọ̀ kó ọ̀rẹ́, kò sọ̀rẹ́ kankan bí kankan. Jésù nìkan ni ọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí ó lè kọ̀ni sílẹ̀. Ṣùgbọ́n Jésù, Jésù tí gbogbo wa ń ké pè.
Wọ́n tiẹ̀ ń kọ́ ni. Ó mọ̀ gbọ́ "I love you" torí tọrùn léni. Ńgbò bá dọ̀la, wọ́n tún ti rí ẹnìkan tó tún ti dáa jù ọ́ lọ.
Kò rí bẹ́ẹ̀ o. Ó tán. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So àwọn obìnrin gangan lélẹ̀ bá wí. Ní rẹ̀, má sọ pé o léèyàn. Yorùbá ló sọ bẹ́ẹ̀ pé mo ti ń pòwe mọ́ ẹni kọ́ ní Yorùbá gan.
Ẹ pòwe.
Ní rẹ̀ kò ní o léèyàn. So Ọlọ́run nìkan ni kéèyàn fi ṣe ọ̀rẹ́, ọ̀rẹ́ kòríkòsùn. Gbé Bíbélì ẹ lóòrèkèrè máa kà á. Bó bá lè ka Bible, gbé ìwé orin hymn máa kà á. Bó dẹ̀ lè kà á, mú àwọn ọmọ ẹ. Àwọn ọmọ tó bí yá, A for apple, B for baby, I love you, yeah, let's pray together. Ṣe kan nínú ẹ̀ ju pé kó máa tójú lé bóyá yá ọ̀rẹ́ mi ra kùpíọ̀n lé, èmi náà fẹ́ ra léèsì lé, ó ń ba ayé obìnrin jẹ́ o. Kò dẹ̀ ń jẹ́ kí obìnrin kó pẹ́ nílé ọkọ. Nígbà tó bá béèrè, ọkọ mi, mo fẹ́ ra kùpíọ̀n, agbára ọkọ ò dẹ̀ ká.
Kò ká.
Ó nítorí pé bí ọ̀rẹ́ ẹ̀ ṣe ń ṣe, ìgbà ó lọ́kọ ò ní lù ẹ̀, kò ní fi ẹ́ di punching bag. Nígbà tọkọ bá ti ní sùúrù títí títí tí èní ẹ mo wọ aṣọ wa, ò wá ní nǹkan tó ń rò mọ́ ju pé nǹkan ayé yìí, ohun ayé dẹ̀rẹ̀ abáyé lọ.
Abáyé lọ.
And àwọn obìnrin, a gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́. Ká ní iṣẹ́ ló ọkọ ní kó máa ṣe kinní kan. Láyé àsìkò tá a wà yìí, àtọkùnrin àtobìnrin, Jára mọ́ o.
Century yìí.
Lórúkọ Jésù, àjèrè o.
Àmín o.
Gbogbo ọmọ tá a bí, àjèrè wọn.
Àmín.
Ẹlòmíràn kò ní gba ṣe wa ṣe lórúkọ Ọlọ́run.
Àmín o.
Àdẹ̀ ní dopò ọ̀sán gangan.
Àmín o.
Ó jẹ́ ìmọ̀ràn mi fún àwọn ará ilé. Kò sí ọ̀rẹ́ nínú ìgbéyàwó, kò sí ohun tá à ń pè ní ọ̀rẹ́. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Ẹ ṣeun, àlejò mi. Ẹ jẹ́ ẹ mú ẹyọ kan yìí. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹ ní nígbà tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rẹ́ kò rí kò sùn, nígbà ẹ bá ní ẹ fẹ́ ra kùpíọ̀nù, bẹ́ẹ̀ ṣe sọ tí bá mi tán sì ní pé kò sí owó kùpíọ̀nù, ìgbà wo gan lẹ́yìn fúnra yín ò ní bẹ̀rẹ̀ sí ní rìnrìn kúnrin?
Tí ó dẹ̀ ayé ò yọ. Àmọ́ kò sí ni ó máa wáyé kóbìnrin má lójú kòkòrò. Nǹkan téèyàn bá ní kó tẹ́ni lọ́rùn.
Kó tẹ́ wa
Tọkọ bá sọ pé òun ò lágbára ẹ̀, fi ilẹ̀. Ṣé bí wọn náà ń ṣiṣẹ́? Èyí tó bá lè ṣe, ṣe. Kó ṣe pé ọkọ ò ní ṣe o, ọkọ á ṣe.
Ò sì ṣe.
Ọkọ lásọwọ́ lé, á sanwó school, á fọ̀rọ̀ oúnjẹ sílé.
School àwọn ọmọ.
Obìnrin míì dẹ̀ ló dájú.
Kò tiẹ̀ lè yọ ₦5 tiẹ̀.
Yes, Responsibility ọkùnrin, but ipa wo náà ni wọ́n ń kó náà nínú ilé?
Ipa wo lẹ̀ ń kó nínú ilé?
Ipa wo gẹ́gẹ́ bí obìnrin oníwà rere, ipa wo ni wọ́n tó pé rẹ̀ ní obìnrin?
Táíwò bá ń kọ́lẹ̀, ipa wo ló ń kó nínú ilé?
Ipa wo ló ń kó nínú ilé?
Gẹ́gẹ́ bí obìnrin.
Ẹlòmíà ní ọkọ ṣáà ni kó máa ṣe, ìyá dẹ̀ ló bá ń bẹ̀ ẹ́. Ṣé láyé ìsìn ta wà, tẹpá mọ́ṣẹ́. Ọkọ òun ní iṣẹ́ èèyàn. Mi ní ká má nífẹ̀ẹ́ ọkọ wa o, ṣùgbọ́n olùrànlọ́wọ́ la jẹ́ fún ọkọ. Ọkọ náà dẹ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún wa.
Lọ́wọ́ fún wa.
Ẹ jẹ́ a jọ sowọ́pọ̀ ká lè dé ilẹ̀ ìlérí. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Ká lè ní peaceful marriage.
Bẹ́ẹ̀ ni, ká lè jọ tira wa délẹ̀ lérí.
Yes. So cooperation á lè wà. Ẹ bá worú ilé bẹ́ẹ̀, ìfẹ́ á wà o. Torí pé nígbà tí ìyàwó ń ṣiṣẹ́, ọkọ ń ṣiṣẹ́, ẹjọ́ ń filẹ̀, kò sẹ́ni tó rí àárín yín, family ò ráàrin yín, third party sọ pé kẹwàá ẹyẹ làjà, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ṣùgbọ́n tẹ́nu yín ti kò, my dear, kí ni ká ṣe? Ok, ó bá ṣẹ́jú báyìí, ọkọ ti mọ̀.
Ti mọ̀.
Bóyá ọ̀gán ṣẹ́jú báyìí, ọkọ ti understand. Ìgbà tí ìyá táwà bá pé yá ẹ ṣe ká ẹ. So cooperation ó tún kún ìgbéyàwó, ó ṣe pàtàkì nínú ìgbéyàwó gan.
Ó ṣe pàtàkì. Ẹ ṣeun, àlejò mi. Mo sì máa tún gbé yín wá tẹ̀ máa bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó yìí síwájú àti síwájú sí i. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ̀ ń ṣiṣẹ́ orin, ẹ̀ ń ṣe iṣẹ́ tíṣà, ẹ kọ́ àwọn ọmọ jọ, proprietress àbí proprietor àbí nǹkan, ẹ kọ́ àwọn ọmọ jọ kéékèèké tẹ̀ ń kọ́. Ẹ sì tún ní àwọn ọmọ tí yín lé ẹ lọ́kọ. Báwo lẹ ṣe ń kó gbogbo eléyìí pọ̀? Ká sáré sọ̀rọ̀ nípa.
Gbogbo ògo dẹ̀ jẹ́ ti Kristi, kò tí ẹ yé mi gan náà. But mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Mo kọ́kọ́ mi á máa wò bí a máa ṣẹ́jú sí mi, èmi náà ṣẹ́jú sí I go love you till eternity ni.
I go love
Mo really appreciate
Nǹkan wíwùn ni pé ìfẹ́ràn ọkọ mi tí Jésù èdè ni.
Because láìsí àwọn láìsí support wọn, iṣẹ́ orin yìí kò lè dùn fún mi láti ṣe o.
Kí n bá yín ṣe àyàn ògbufọ̀ rẹ̀.
Ẹlòmíì á rí mi bí lẹ́nìí, á rí mi bí ẹlòmíì òun lẹ́lòmíì ò ṣe gbàgbọ́ bóyá pé mo wà nílé ọkọ. Ẹlòmíì á pè mí, á ní, "Ṣé are you married? I want to marry you." Marry ibo?
Ah.
Ọlọ́mọ yẹ kó kó sí kànga o. Rárá o.
Ó kó kànga ni o.
I'm married. Yes, ọlọ́mọ yẹ kó dùgbà o. Mo ti married, but nǹkan tó iṣẹ́ yẹn fi rọrùn fún mi, ọlá ọkọ mi ni. Ọlá and kọ́lọ́run túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí ẹ̀. And it's still part of cooperation.
Lágbára Olúwa. Bẹ́ẹ̀ ni.
And he understand me and trust.
Wọ́n tún gbà yín gbọ́.
Tọkùnrin ò bá ti trust obìnrin nínú ìdílé, wàhálà ni. Àná obìnrin nígbà tó bá pọ̀ ń lọ sọ́dọ̀ ìyá táwọ̀, ọ̀dọ̀ ìyá kàbí, òun náà ti rí ẹ.
Ọ̀dọ̀ ìyá Ṣúkúrà wọn á ti rí ẹ.
Báwo lọ báwo lọ ti fẹ́ gbà ẹ́ gbọ́ nígbà tó bá fẹ́ gbàyè lọ́jọ́ mi? Ẹ mo appreciate ọkọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. At times tí bá bóyá mo travel, àwọn náà ń ṣiṣẹ́ títí wọn, he will be the one to take care of the kids, the three kids.
Àwọn náà máa tọ́jú àwọn ọmọ.
Ìwù tí á dáná, á dáná, ẹ̀ máa rọ́kùnrin á náwó ìlera níbo, á tẹ̀bà, á ra màlà kí n tó dé gbà pé sweetie, àní gẹ̀gẹ́, má worry o. Èyí tó bá dẹ̀ kémi náà ṣe fọ́kọ mi.
Ìwọ ṣáà farabalẹ̀ ṣe iṣẹ́ Olúwa níbi tó ti ń bọ̀.
Èmi ṣiṣẹ́ Olúwa tí bá dẹ̀ dé náà, èmi náà tún ṣiṣẹ́ Olúwa nínú.
Ah, ẹ ṣiṣẹ́ Olúwa o.
Ṣóyè yín, tó ẹ má jà fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Ẹ ṣiṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa ń gangan ó ṣe pàtàkì o.
Ṣóyè yín. Ìyẹn ló ṣe pàtàkì tó máa dẹ̀ tún ní má ti settle wọn ní àárín yẹn.
Ó dùn mí pé àsìkò wa ti sáré. Ǹbájà sọ̀rọ̀ lọ sí ibi iṣẹ́ Olúwa èkejì tẹ́ ń sọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí báyìí, nígbà bá ti lọ ọjọ́ 3, tẹ́ ti lọ ọ̀sẹ̀ kan, ńgbà bá mi bá tún dé, tó bá ní òsì já ṣiṣẹ́ Olúwa ní apá bíi náà, ẹ máa pé wo ọ̀ní anointing tó wà lórí mi lọ́wọ́ tí mo wà yìí, ó ń gbóná fẹlifẹli ni, mọ̀jà fi iṣẹ́ Olúwa ti bí mọ̀jà fi bàjẹ́.
Nínú ilé. Kò sí nǹkan tó jọ ọ́. Anointing yẹn gangan ni real anointing. Títí inú ilé yẹn, àdúrà inú ilé yẹn gangan gangan mà, Anointing tó lágbára jù.
Òun ló ṣe pàtàkì. Ìyá wa, ẹ̀ sì ń padà bọ̀ lórí ètò ilé ẹ̀kọ́ sí bí mo ṣe sọ.
Ma. Yes.
Ẹ kó nítorí àsìkò wa ó ti sáré bẹ́ẹ̀, Mr. Waheed àti gbogbo àwọn àmójú ẹ̀rọ wọ́n ti ń ṣẹ́jú sí mi nínú ilé pé ọlá ìtẹ̀sán tó ẹ padà wá sọ ìtókù ní ọjọ́ mi. Àwọn aráalé wọ́n sì fẹ́ tẹ̀lé yín. Ẹ bá mi sọ gbogbo social media handle yín pátápátá fún wọn.
My page on Facebook, Alátìlẹ́yìn mi. On Facebook, my name on Facebook, Juliana Ọláwọlé. Instagram, Alátìlẹ́yìn mi.
Alátìlẹ́yìn mi. Ẹ ti gbọ́ gbogbo ibi tí orí YouTube ńkọ́?
Orí YouTube, Alátìlẹ́yìn mi.
Alátìlẹ́yìn mi. Gbogbo nǹkan tí ẹ fẹ́ rí nípa àwọn ẹ̀rí ń bẹ̀. Tẹ́yin bá dẹ̀ ti ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á rí i. A ti fi eléyìí dágbére lórí ètò lẹ́nìí. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò pàápàá ò tó. Bá a ṣe ń ge ní kéékèèké bí àwòyá àsọ̀nà. Ó sì dá mi lójú pé ẹ̀yin gan ẹ̀ ń hé mú bá a ti ń jù bí ògúlùtù, bẹ́ẹ̀ lẹ́ ń hé mú. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Ẹ jẹ́ máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akẹgbẹ́ mi tá a ti jọ ń tẹ̀ bọ̀ látàárọ̀, tá a jọ ń tò, tá a jọ ń tó fi ń tó ń ró sí i. Ẹ jẹ́ kí Mr. Waheed, mo ti ń pariwo orúkọ rẹ̀ látàárọ̀ pé ó kú iṣẹ́ takuntakun, ó kù fọmọnìyàn sí. Ẹ jẹ́ kí Ìṣètà Ìwò, ẹ jẹ́ kí amójú tó ní ń bá mi gé pọ̀ tí fi ń dùn, tí fi ń dán. Olúwa rántí mi, òrèǹté. Wọ́n ní àtùpà pálọ̀. Ṣáà mọ́ fine sí wa lọ́rùn nílé iṣẹ́ Kaftan Television Yorùbá. Gbogbo yín tí ẹ fẹ́ gbé ìpolówó ọjà yín wá, ẹ̀yin ṣáà ti kàn mí, ẹ tẹ̀ sí mi, ẹ kàn sí mi @Ọ̀nàbàjò Ọláwálé, @Ọ̀nàbàjò Ọláwálé náà ni. Tí ẹ̀yin bá dàbí alátìlẹyìn mi tí wọ́n wà lọ́dọ̀ mi yìí, tí ẹ̀yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, máa rí @Ọ̀nàbàjò Ọláwálé, Facebook, Instagram, Twitter, @Ọ̀nàbàjò Ọláwálé náà ni. Mo nígbà tó bá tún máa fi di òwúrọ̀ ọ̀la, tí a tún jọ máa máa sọ̀rọ̀ míì, tí a jọ máa máa jíròrò eré àtayọ̀ ní kẹwàá. Ṣùgbọ́n kí n tó wá ṣe bye bye, ẹ jẹ́ kí alátìlẹyìn mi kán bá mi fi ohun wọn yẹn kán fi bá ń kí yín bye bye. Ẹ bá ń gbé e sókè kó já la.
Ayé mi gbéra nílẹ̀ o.
Gbéra nílẹ̀ o.
Ògo ayé mi gbéra nílẹ̀ o. Dìde tán ìmọ́lẹ̀. Nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Ayé mi ṣó ń gbọ́.
Olúwa sí ọ lára mi o. Sọ̀rọ̀ sókè. Ayé mi gbéra nílẹ̀ o.
Ayé mi sáré sáré.
Ayé mi gbéra nílẹ̀. Ẹ fẹ́ tún mi lẹ̀ láti kí n máa kọ́ lọ.
Ẹ mọ̀jà tún yín lẹ̀. Ẹ bá ń juwọ́ sáwọn ará ilé pé ká fi lè pàdé.
Gbogbo ara lé, ẹ ṣeun gan o. God bless you. God bless you. God bless you. God bless you.
Bye.